Ẹ̀yin èèyàn lé, ṣe dáadáa la bá yín? Gist tèmi, wọ́n ní kábíyèsí ti pinnu láti fi gbogbo àwọn tí wọ́n ń fẹ́ tó jẹ́ bíi side chicks, wọ́n pinnu láti fi gbogbo wọn sílẹ̀ o, láti lè fi focus lórí ọ̀rọ̀ ìyàwó wọn. Ẹ jẹ́ ká jọ gbọ́ gist tèmi. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ni ẹ̀ ń gbọ́ mi, ẹ káàbọ̀ sí orí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Ṣé dáadáa ni mo bá yín? Orúkọ mi ni Mashola. Mo máa ń sọ Yorùbá lórí channel mi. Mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ní ilẹ̀ bàbá wa. Ẹ káàbọ̀ sí orí ètò tòní. Tí ẹ bá ti subscribe, ẹ subscribe o, so that tí n bá ti post any gist, ẹ máa rí. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ ti subscribe, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín lórí channel yín. Channel yìí, òkè òkè lọ́lá yín á máa lọ. Ọlá yín kò ní lọ ìsàlẹ̀ láíláí. Ẹ jẹ́ ká jọ gbọ́ gist tèmi. Kábíyèsí pinnu láti discharge gbogbo àwọn side chicks, àwọn tí ó jẹ́ pé wọ́n ń disturb wọn. Ẹ rántí ìgbà tí Queen Naomi wà nínú palace, gbogbo nǹkan tó ju wọn rí pẹ̀lú gbogbo àwọn ayaba, gbogbo àwọn tó yẹ pé wọ́n máa máa wá wọn lọ́tùn lósì. Gbogbo wọn pátápátá ni kábíyèsí ní àwọn fẹ́ discharge. Ẹ jẹ́ ká jọ gbọ́ gist yìí tán. So kábíyèsí ní ara nǹkan tí ó bí ìyàwó àwọn nínú nì nítorí pé àwọn ò ní time fún wọn, wípé ìtorí ẹ̀ ni wọ́n fi bínú kúrò nínú palace. Wọ́n ní àwọn ò dẹ̀ fẹ́ kí nǹkan kan kó distract àwọn mọ́. Wọ́n ní nítorí ẹ̀ làwọn fẹ́ discharge gbogbo àwọn side chicks, gbogbo àwọn ayaba, gbogbo wọn pátápátá. Wọ́n ní wọ́n pè wọ́n jọ wípé àwọn fẹ́ focus lórí Queen Naomi nítorí pé Queen Naomi, wọ́n deserve love àwọn, wọ́n dẹ̀ deserve kí àwọn jẹ́ ọkọ gidi. Àwọn ò fẹ́ ṣe ọba lórí wọn, ṣùgbọ́n àwọn fẹ́ ṣe gẹ́gẹ́ bí ọkọ lórí Queen Naomi. Ẹ jẹ́ ká jọ máa gbọ́ gist lọ. Wọ́n ní kábíyèsí pé gbogbo wọn, wọ́n sọ fún wọn wípé ara nǹkan tí ìyàwó àwọn fi fi àwọn sílẹ̀ nítorí pé àwọn ń kó gbogbo àwọn side chicks yìí, pé ṣùgbọ́n nísìnyí táwọn fẹ́ dá ìyàwó àwọn padà wá sínú palace, àwọn yọ̀ǹda wọn kí wọ́n máa lọ ní àlàáfíà. Ṣùgbọ́n ẹ̀yin olórí tẹ́ ẹ ti wà nínú palace, ẹ ti wá sí inú palace, àwọn ti fẹ́ yín, ẹ ní láti mọ̀ wọn ara yín. Kábíyèsí sọ allegedly bá ṣe gbọ́ wípé tí wọ́n bá jókòó síbi táwọn bá fi wọ́n sí, ó better kí wọ́n gbé báàgì wọn kán máa lọ, nítorí pé àwọn ò ní fẹ́ nǹkan tó jẹ́ pé ó máa bí ìyàwó àwọn nínú tàbí tó máa fa wàhálà láàárín àwọn àti ìyàwó àwọn. Bí kábíyèsí ṣe sọ, wọ́n ní wọ́n dìídì sọ fún wọn wípé àwọn fẹ́ fẹ́ ìyàwó àwọn padà nítorí pé tẹ́lẹ̀ àwọn ò ṣe wípé bóyá àwọn ń ṣe ọkọ. Wọ́n ní ṣùgbọ́n nísìnyí àwọn fẹ́ wà responsible, àwọn fẹ́ jẹ́ ọkọ lórí Queen Naomi. Wípé àwọn ò dẹ̀ fẹ́ nǹkan tó yẹ pé ó máa distract àwọn. Pé so nítorí ẹ̀ kí gbogbo wọn wà láyé ara wọn kán. Àwọn ò fẹ́ kí èèyàn kankan wá máa disturb àwọn, àwọn ò fẹ́ kí èèyàn kan wá máa distract àwọn. Àwọn fẹ́ mú inú ìyàwó àwọn dùn. Wọ́n ní kì í ṣe nǹkan kékeré o, bí a ṣe gbọ́ o. So wọ́n ní àwọn side chicks wọn ò ní nǹkan tó fẹ́ sọ nítorí pé kábíyèsí ló bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. Kábíyèsí náà dẹ̀ ló máa end ẹ̀ pẹ̀lú wọn. Wọ́n ní kábíyèsí jẹ́ kó yé wọn pé àwọn nífẹ̀ẹ́ ìyàwó àwọn o, àwọn ò dẹ̀ fẹ́ fẹ́ nǹkan tó jẹ́ pé ó máa bí ìyàwó àwọn nínú. Wípé so kí oníkálukú wọn kó jókòó sílé bàbá wọn. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ ọ̀rọ̀ yìí, a ní ká mú wá fún yín. Wọ́n ní kábíyèsí settle gbogbo wọn, wọ́n dẹ̀ discharge gbogbo wọn. Ṣé ẹ mọ̀? Ó máa ní nǹkan tí Queen Naomi máa sọ fún kábíyèsí pé àwọn fẹ́. Kábíyèsí dẹ̀ fẹ́ make sure pé wọ́n ṣe nǹkan tó jẹ́ pé ó máa mú inú Queen Naomi dùn. Ẹ̀yin èèyàn lé, ṣé ẹ mọ̀ pé kábíyèsí wọ́n nífẹ̀ẹ́ Queen Naomi o, Ọlọ́run. Wọ́n nífẹ̀ẹ́ Queen Naomi. Tó bá jẹ́ ọkùnrin míì ní pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń sọ fún Queen Naomi láti joy, kán wá sí palace, kán wá sí palace, kán wá sí palace. Ṣé ẹ mọ̀ pé tó bá ṣọkùnrin míì á ti ní, "You know what, I'm tired. Àà, ṣé ìwọ nìkan lobìnrin ni?" Ṣùgbọ́n still yet, kábíyèsí wọn ò give up.
Wọn ò lose hope, wọ́n focus. Nítorí ìdí èyí, I give it to Kábíyèsí. Kábíyèsí is a correct man, is a correct king. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wo ìgbà tí Kábíyèsí ti ń bẹ Queen Naomi, ó máa ti pẹ́ tó ti ń bẹ Queen Naomi, because Kábíyèsí mọ value nǹkan tí wọ́n ní. Wọn ò rírú ẹ̀, wọn ò rírú èèyàn bíi ti Queen Naomi, wọn ò rírú ìyàwó bíi ti Queen Naomi. Wọ́n mọ value nǹkan tó gbé dání. Wọ́n mọ̀ pé, ah, gold ní Queen Naomi. Kí ló tún dáa ju gold lọ láyè? Kò sí. So ìtorí ẹ̀ ní Kábíyèsí fi ń wá Queen Naomi kiri, ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan kékeré. So wọ́n sọ fáwọn olórí tí wọ́n bá lè jókòó, kán gbẹ́rù wọn kán máa lọ. Àwọn ò fẹ́ nǹkan tó yẹ pé ó máa bí ìyàwó àwọn nínú. Ibi táwọn bá fi wọ́n sí, ibẹ̀ nìkan dúró sí. And wọn ò ní choice ju kán gbọ́ràn sọ́kọ wọn lẹ́nu. Ẹni tí ò bá dẹ̀ fẹ́ gbọ́ràn sọ́kọ ẹ̀ lẹ́nu, kó gbalé bàbá ẹ̀ lọ. Kò ju yẹn lọ. Ẹ wo àtìgbà tí àwọn àti Queen Naomi ti jà, Kábíyèsí ò wà okay. Wọ́n mọ̀ pé àwọn miss ẹni tó ń pè ní aya. Ọ̀tọ̀ ní ìyàwó, ọ̀tọ̀ ní aya. Wọ́n mọ̀ pé àwọn miss ẹni tó ń pè ní aya. So ìtorí ẹ̀ ni Kábíyèsí fi ń wá wọn kiri, nítorí pé wọ́n mọ̀ pé àwọn ò lè do without her. Ẹ wo gbogbo ìgbà tí Kábíyèsí máa ń bẹ Queen Naomi pé kán se oúnjẹ fáwọn, because wọ́n miss oúnjẹ wọn gan. Kì í ṣe nǹkan kékeré. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn olórí yẹn, kò sí ẹni tó ń se oúnjẹ fún Kábíyèsí? Kò sí kankan tó ń se oúnjẹ fún Kábíyèsí nínú wọn. Mi ò lè ṣe irú marriage báyẹn o. Mi ò lè ṣe láyé mi. Mo máa ń wo àwọn olórí gan pé kí náà ń wá kiri. Ẹ wà lọ́dọ̀ èèyàn, ẹ lè se oúnjẹ fún, ẹ lè wọnú yàrá ẹ̀ kí ọwọ́ yín ò ṣílẹ̀kùn. Kí lẹ wá ń ṣe ń bẹ̀? Ẹ ṣáà jẹ́ ká dákẹ́. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú Queen Naomi àti Kábíyèsí. Ọ̀rọ̀ Queen Naomi lèmi bá wá, so tí wọ́n ní mo wà after. Mò ń jà fún Queen Naomi ní every day and night. A dẹ̀ máa rí òtítọ́ àti òdodo lórí ọ̀rọ̀ yìí. Queen Naomi àti Kábíyèsí, wọn á settle down ní agbára Ọlọ́run. Inú wọn á dẹ̀ jọ dùn kalẹ̀. Kábíyèsí wọn mọ nǹkan tó máa ṣe sáwọn ọ̀rọ̀ àwọn olórí. Wọ́n ti ní kán lọ wálé. So lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ á yanjú. Èyí tá a ní ká mú wá fún yín lénìí, ẹ̀yin èèyàn mi. Etí tẹ fi ń gbọ́ mi ò ní di, ọwọ́ tẹ fi ń tẹ subscribe, like kò ní kan ìsàlẹ̀ àpò. Ní àṣẹ Ọlọ́run, òkè òkè lọ́lá yín máa lọ. Please share this video, like and subscribe. God bless you all.